Ṣe àkóbá fún Ìyábọ̀ torí òun náà tó ń wú bí orí gàárì tó ṣe bó ń ṣe tó dáa ni. Àbíkẹ́ Jagaban sì sọ, ó ní, "Hey Ìyábọ̀, Esabod ń fi ibi ìgbéyàwó ọmọ rẹ̀ báyàn fa wàhálà. Ó pa lẹ́nu mọ́, ó tún dé náà, ó tún kiri sí Lizzy. Ó pa lẹ́nu mọ́, ń dùn mọ́ ẹ, ó ń ya wọ́n bí àwọn ejò. Ó tún ṣetán." Mo kígbe síta, mo ní, Ìyábọ̀ Òjó, n tó máa fìtì rẹ báyìí ni pé ó ti lọ́ọ́ ṣèyàwó ọmọ, ó dùn ó lárinrin, kọ́lọ́hún ṣe bẹ̀ níbẹ̀ fún un, yóò bí sùn, yóò bí wẹ̀lẹ̀. Ṣùgbọ́n jáde kó o bẹ àwọn èèyàn pátápátá pé kán má bínú, kán dákun, gbogbo ohun tó o bá wò ó lè ṣe, kó o tiẹ̀ wá fi táìmù yẹn kó àṣírí rẹ̀ bá ti tú báyìí. Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀, bí ẹ káàsán dẹ̀ ni, ẹ káalẹ́. All over the world, kì í ṣe Nàìjíríà nìkan o, all over the world. Gbogbo ẹ̀yin abiyamọ, apurọ́mọ́ ni tako ni, ẹ máa tètè ṣe sàárà rẹ̀ tó ní bára bá ti wí. Àkóbá àdábá kọ́lọ́mọ́ gbé kò yín. Àmín, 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 lọ́la kún fàyà kún, èmi gbàgbọ́ bẹ́ẹ̀. Ha! Àwọn ọmọ Abba ní Ádámọ̀, kí ló dé tá a fẹ́ a fi ń ṣe ìbàjẹ́ báyìí? Tó tí ń bá yọra mi kú, omi ò mọ ibi tèmi náà ti gbẹ̀ṣẹ̀, mi ò mọ̀. Ṣùgbọ́n lójú tèmi, àánú abiyamọ ni mo jẹ́ o, aláàánú abiyamọ ni mo jẹ́. Ọ̀tá mi gan-an, mi ò gbàdúrà kí n tako ọmọ rẹ̀ lórí oríire pẹ̀lú rọ́. Mi ò sì ní ní ọ̀rẹ́ tí n máa tẹ̀lé tí ó bá ṣe tí ò dá tí mi ní lè sọ fún lójúkorojú, kó ní kálukú ó máa lọ́nlọ́ ẹ̀ ni. Mi ò sì ní ní ọmọ ìyá tó bá ń ṣe tí ò dáa kí n mọ́ lè sọ fún oníkálukú, ó sọmọ ìyá ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ẹbí ò bàjẹ́, sún mẹ́yìn fún mi, mọ́ kó tiẹ̀ bá mi. Ọmọ tí mo bí, tí n bá rí i pé òun nìkan ṣoṣo ó fẹ́ da ẹbí rú, tó bá jẹ mọ́tò ọlọ́pàá, ẹ bá mi mú un kẹ́ ẹ fi pamọ́. Wàláì, bí mi ò lówó, mo lè gbé dúkìá tí n bá ní màá fi ẹgbà, tó bá yẹ pé tẹ́ fi tì í mọ́lé nìyẹn, tí ó fi tọrọ àforíjìn, tàbí tó jẹ́ òun kan ṣoṣo nínú ọmọ ìyá ẹ̀, nínú ọmọ ìyá ẹ̀ pẹ̀lú àwọn ẹ̀gbọ́n ẹ̀ tó bá fẹ́ bà wá lójú jẹ́, tó fẹ́ ṣìkà fún yàn. Ẹ dákun, kí ẹbí náà tètè péjọ kan so mú dáadáa, ká má tẹ̀ lọ́rọ̀ ẹ̀ mọ́. Ìyábọ̀ Òjó, ha ha, ó mọ̀ ṣe ń tó wọ́ọ̀sì o. Mo ti ní mo dákẹ́ lórí ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n ẹ́ńdìn rẹ̀ ń kọ́ ń tó mú mi tètè dákẹ́ ní pé a kì í bá a mọ̀ bóyá ń gbà wọ́n bá di Naira Marley mú àti Sam Larry mú, wọ́n lè jẹ́wọ́. Ẹ̀yin abiyamọ, ẹ̀yin abiyamọ, gbogbo ẹ̀yin tí ọmọ yín pátá tí wọ́n dààmú ògo àwọn ọmọ yín tán dẹ̀ bọ́ sí abẹ́ tirẹ́là, abẹ́ bíríìjì, ìta gbangba, wọ́n dẹ̀ là wọ́n lálù. Ògo tí wọn ò fẹ́ kán jẹ́, wọ́n padà jẹ́. Ìmíì láti ìlú èbó ni wàhálà yìí ti ń lè bọ̀. Ó wá dèlú ìyá ìlú bàbá ẹ̀, ẹ̀ tún ní òní sinmi. Kí ló dé? Bá a bá rí ni pa èèyàn dẹ̀yìn lẹ́yìn èèyàn ni. Ọ̀rọ̀ yìí kì í ṣe tìyábọ̀ Òjó nìkan.
Tí gbogbo àwọn abiyamọ ọ̀dájú. Ah, mo sì rí ẹni tó jẹ́ pé kò tiẹ̀ bímọ rí, tó ń rọ̀gbà ka ọmọ ọlọ́mọ, tí ó ní nǹkan kan ò gbọ́dọ̀ ṣe lágbájá yìí, kò sì bímọ. Èwo wá lẹ́yìn tẹ́ ẹ bí? Ẹ bọ́kùnrin, ẹ bóbìnrin, ẹ bí gbogbo èèyàn, ẹ bí gbogbo téèyàn ń báyàn bí láyé. Ọlọ́run kẹ́yìn. Ẹ wá mú àwọn ọmọ tiyín, ẹ gbé wọn sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ wá ń ba àwọn ọmọ ọlọ́mọ jẹ́. Ọ̀tá tọ́lọ́run fojú hàn báyìí sì dá. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Naira Marley, gbogbo tó ń bá wò lè ṣe, ò bá máa mu gbó, ò bá máa mu funfun, ò bá máa mu nǹkan, má gbàgbé Ọlọ́run. Gẹ́gẹ́ bó ṣe sọ pé Ọlọ́run ni ó gbìjà rẹ̀, Ọlọ́run sì wá gbìjà rẹ̀. Lóòótọ́ ò ní nǹkan kan sọ lórí nẹ́ẹ̀tì torí wọ́n mọ̀ takò ọ ni. Ibi tẹ́ ẹ ti gbéra yín lọ tá a sì rí ẹ́fídẹ́ǹsì. Inú mi dùn. Àwọn ẹlòmíín náà tán wà nù bọ́ńdéèjì yìí, Ọlọ́run kó wọn yọ. Ọmọ mi tó bá wà nù bọ́ńdéèjì irú tí wọ́n fi kan Naira Marley, ìwọ Ọlọ́run dákun bá mi fà á yọ. Bá mi fà á yọ, bá mi fi dójú ti ìkà abiyamọ. Mo tún máa ń ṣọ̀kan náà, ọmọ tí wọ́n bí, ìwọ Ọlọ́run dákun, wọ́n lè má mọwọ́ mẹsẹ̀. Àwọn gangan ni ó jẹ́ kán rùkú wọn. Àwọn gangan ni kò jẹ́ kán bá wa dójú ti spiriti burúkú tí ń dà wọ́n láàmú. Àwọn gangan ni ó jẹ́ wọn kán forí kó káwọn ọmọ wọn náà lálàáfíà. Àti dé wà mo takúṣẹ́, mo ní bọ́rọ̀ ṣe lọ yìí, kò sí ní tó kan Naira Marley, kò sì sí ní tó kan Sam Larry. Wọ́n dóbò ni, ó tán. Ọba gan-an tí wọ́n gbé jáde kò sí ní tó kàn án. Ọba Elégùṣì. Ọlọ́run tí ń fojú àṣebí hàn. Ẹ sì ẹ jókòó, ẹ jókòó, ẹ̀yin pámúlẹ́ǹtì pámúlẹ́ǹtì, rẹ́ẹ̀pù rẹ́ẹ̀pù, gọ́fúnà gọ́fúnà, pírẹ́sídẹ̀ǹtì pírẹ́sídẹ̀ǹtì, sẹ́nẹ́tọ̀ sẹ́nẹ́tọ̀, torí tá a bá rí i pé sẹ́nẹ́tọ̀ ó tẹ̀lé wọn lọ fún wọn lówó. Àní mọ̀ pé wọ́n wà nù sọ́sáìtì yìí. Ẹ dákun, ẹ fi á lọ́rùn lẹ̀. Nǹkan rí gbà lọ́wọ́ yín, àwa fà wọ́n fọ́lọ́run. Toró ń jẹ èèyàn millions, àwọn nìkan lẹ́ẹ̀kọ́ lé lọ́wọ́. Àtẹ̀yìn olówó náà, ẹ ronú pìwàdà. Àwọn obìnrin yìí tẹ́ ń kówó fún àtàwọn ọkùnrin ìkà tẹ́ ń kówó fún báyìí, ẹ dákun, àwọn ọmọ tán bá wà lábẹ́ gádà ní ẹ ràn lọ́wọ́. Tán bá fẹ́ dìde, ẹ pè wọ́n, ẹ ràn wọ́n lọ́wọ́. Èyí tẹ́ ẹ ṣe fáwọn ìkà yìí ti tó. Ẹ wọnú abúlé yín lọ, òní kọ́ ni mo ti ń sọ ọ́. Ó wà nú àfáà, ó wà nú wòlíì, ó wà nú oníṣẹ̀ṣe. Gbogbo àwọn èèyàn burúkú bẹ́ẹ̀ wà ńbẹ̀. Wọ́n wá o, gbogbo wọn kọ́ná mọ́. Ẹ wá wo celebrity tí wá ẹyọ kan oṣù, ó sì wá yín àwọn méjì. Wọ́n sì wá yín mọ́mọ́ ọlọ́mọ tó ń tó díke. Lóòótọ́ ìwọ sá padà sẹ́yìn, ìwọ wà lẹ́yìn ni òun gé ajẹ tó ń tó díke, ò sì ṣàánú. Wẹ́yọ̀ kan oṣù tó wà lọ́wọ́ rẹ̀ yẹn, kó di irun kó di gbà là ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ là ń sọ fọlọ́n tá a rẹ́rìn-ín. Tẹ́yìn náà kó eyín ike síta. Táàmù ọlọ́mọ yìí mọ̀ fáyìn, gbogbo ẹ̀ mọ̀ fáyìn. Ẹ wá fowó òlu, ẹ fi ra ìdí, ẹ fi ra mú, ẹ fi ra eyín, ẹ fi ra gbogbo ẹ̀ tán pátá. Ẹ wo bẹ́ẹ̀ sí àgbáyé ṣe dé. Ẹ wo bẹ́ẹ̀ sí àgbáyé ṣe dé. Ìwọ Ọlọ́run o, ẹ̀yin ọmọ wa, ibikíbi tẹ́ ẹ bá yà sí, Ọlọ́run dákun kó má gbé yín pàdé ọ̀tá. Ọ̀tá tí ó ṣe nǹkan tí ó sì takò yín, tí ó ranjú wọ́n. Ẹ bàbá Ìjẹ̀ṣà tó fa gbogbo ẹ̀fọ́ lọ́hùn, Bàbá Ìjẹ̀ṣà, ibi ẹ̀dá bá máa dé láyé yìí ò débẹ̀ o. Àkọọ́lẹ̀ ti dúró fún ọ ni o. Jẹ́ ká tún bẹ́ẹ̀ yí síbẹ̀. Jẹ́ abẹ́ yí síbẹ̀. Àkọọ́lẹ̀ dúró fún ọ, ṣùgbọ́n gbogbo ẹni tó fi ọ́ sínú wàhálà yìí náà, òun náà ò ní nísinmi. Mo tún tún sọ. Ẹgbọ́n tí Ìyábọ̀ Òjó àti Naira Marley àti Sam Larry àtàwọn ọlọ́pàá àtàdájọ́ àti ẹ̀yìn lọ́ọ̀yà, ẹgbọ́n tí wọ́n lọ tán jókòó tán sọ títí Sam Larry wọ́n ní sun ẹkún ní bí ọmọ ọmọ kékeré, baálé ilé, ìyàwó rẹ̀ lé tàdánwò. A rí gbogbo bọ́mọkùnrin yẹn ṣe ń tàràkà kiri ní lẹ́kọ̀ọ́. Nǹkan rìn ni ó ń fi ọkàn akin, ó fi ń gbé ni, ó fi ń gbé ni. Gbogbo ẹ̀yin àáfàá àti wòlíì àtoníṣẹ̀ṣe tẹ́ ẹ rí òótọ́ ọ̀rọ̀ yìí, tẹ́ dẹ̀ ń ṣàdúrà fún àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n fẹ́ gbé lulẹ̀, tíyín náà ò ní bàjẹ́. Àdúrà yín ó máa gbà, gbogbo tẹ́ ẹ bá dáwọ́lé yóò máa ṣe é ṣe ni, yóò máa ṣe é ṣe ni. Ẹ ṣọ́ra orí nẹ́ẹ̀tì, orí nẹ́ẹ̀tì jùjọba lọ. Facebook ní o, gbogbo ẹ̀ ní ṣé ẹ tiẹ̀ rí Facebook, ó ju gbogbo èmi ní Twitter kankan kan yẹn lọ. Facebook ó yára gbé nǹkan ju èmi ní Twitter nǹkan kan wọn yẹn, èmi ní oríṣiríṣi kinní kan tán tán gbé kalẹ̀ lẹ̀, mọ́nígíráàmù nǹkan kan yẹn. Ṣé ẹ rí Facebook, tán bá fẹ́ ba tèèyàn jẹ́ pátápátá porongodo, Facebook wọn ò wà, wọ́n kúrò lórí TikTok àbí títàkì lẹ́ ń pè ní, wọ́n kúrò bẹ́ẹ̀ tán, wọ́n sì wá sórí wọ́n mọ̀ pé Facebook yẹn kódà bálìjànú ń kọjá lọ yóò rí. Ẹ wá wọlé ayé báyìí. Ìyábọ̀ Òjó, ó wá fi ẹnu rẹ ó fi ń bẹ̀bẹ̀ ipò tí ṣe mistake. Ó mọ̀ pé mistake ní nǹkan tó ṣe. Kí wàá ní kánà rẹ ńjọ́ tí ó bá ní problem pẹ̀lú ọkọ rẹ̀, kí ni ìgbésí ayé tẹ́ fẹ́ fi ṣe? Eléyìí wá ti kó àna rẹ yọ, wàá gba kádàrá ní nísìn, wàá gba kádàrá, kò sẹ́ni tí ó bọ̀ gbọ́, torí ilé ọkọ ilé ẹ̀kọ́ ni. Ó gbọ́n láti ilé ìyá rẹ, ò sì kọ́ àwọn ọmọ rẹ. Ilé ọkọ ló wá lọ. Ẹ má wò wọ́n rádaràda o. Èèyàn ni wọ́n sì ti rí, wọ́n ti rí gbogbo tí ń lọ nísìn. Ó dáa, ń gbà ẹ̀yìn ọkọ ọmọ rẹ jùmọ̀jù tó bá wá rí irú ọ̀rọ̀ yìí, yóò ronú wípé obìnrin tó ṣe ọmọ ọlọ́mọ báyìí, tóun àtọmọ rẹ̀ bá wá ní nǹkan kan, bó ní yóò ṣe ṣe òun. Ìyábọ̀ Òjó ṣèyí tán. Ẹsábọ́ọ̀dù, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lónìí sórí, ó tún kó àwọn ọ̀pọ̀lọpọ̀ ọmọ tí ń tẹ̀lé ẹlẹ́yìn oko wọn sínú ìgbèkùn. Too much. Ẹsábọ́ọ̀dù, tí o bá lè dúró lórí n tó ń sọ lórí pé Ìyábọ̀ n tó ṣe ò dáa, bóyá àwọn ọmọ rẹ lè rí àtúbọ̀tán nínú eléyìí o. Toró o ti ìwọ ló ti kọ́kọ́ ṣe àkóbá fún Ìyábọ̀, torí òun náà tó ń wú bí orí gàárì tó ṣe bó ń ṣe tó dáa ni. Àbíkẹ́ Jagaban sì sọ, ó ní hey Ìyábọ̀, Ẹsábọ́ọ̀dù ń fi ibi ìgbéyàwó ọmọ rẹ̀ báyàn fa wàhálà. Ó pa lẹ́nu mọ́, ó tún dé náà, ó tún kiri sí Lizzy. Ó pa lẹ́nu mọ́, ń dùn mọ́ ẹ, ó ń ya wọ́n bí àwọn ejò. Ó tún ṣetán, mo kígbe síta, mo ní Ìyábọ̀ Òjó, n tó máa fìtì rẹ báyìí ni pé ó ti lọ́ọ́ ṣèyàwó ọmọ, ó dùn ó lárinrin, kọ́lọ́hún ṣe bẹ̀ níbẹ̀ fún un, yóò bí sùn, yóò bí wẹ̀lẹ̀. Ṣùgbọ́n jáde kó o bẹ àwọn èèyàn pátápátá pé kán má bínú, kán dákun, gbogbo ohun tó o bá wò ó lè ṣe, kó o tiẹ̀ wá fi táìmù yẹn kó Àṣírí rẹ̀ bá ti tú báyìí. Ẹ kà wá kùn torí àwa ò fi èékánná sọ́wọ́, a sì mú irú ẹdìẹ a fi sójú, a sì lẹ́run mọ́rí. Àwa náà tiẹ̀ wá lọ wá irun yẹn táwa náà mọ̀ lẹ̀ mórí. A sì lọ ṣèdí àkó ike eyín tiwa tó ti rí bákan yìí ńlá wa fi ń sọ̀rọ̀, àfẹ́yìn ike sọ̀rọ̀. Esabod, tó o bá ilé ronú pìwàdà torí gbogbo tó ń sọ ìtì too late. Ńbo ló wà nígbà Ìyábọ̀ fi ń ṣe nǹkan tó ti pè é kó wá ranjú mọ́ bó ṣe ranjú lórí nẹ́ẹ̀tì? Kó o ní wá èmi rè ò kì í sọ̀rọ̀, ṣùgbọ́n tó ń ṣe yìí ò bójú mu. Ẹ wò gbésí ayé tẹ́ ẹ gbé Lizzy sá. Ìtorí Lizzy sì ló fi wọ́ Ìyábọ̀ mọ́ra dáadáa, ló fi wọ́ àwọn celebrity yẹn tó ṣe bí bóyá wọ́n gọ̀ ni, ló fi wọ́ wọn mọ́ra torí Lizzy ni. And respect tó wá rí lọ́dọ̀ Lizzy ò lè rí gbà lọ́dọ̀ ẹni celebrity kankan. Wọ́n kàn máa pè ọ́ ní màámi màámi náà ni, màmá màmá ìyá ni wọ́n ń pè ọ́. Gbogbo àwọn ẹni wá jáde lónìí tí wọ́n ní Ìyábọ̀ kankan ṣé bó ti ṣe irú ẹ̀fọ́ ọmọ wọn náà. Ọlọ́run ló kó wọn yọ tán tètè ta ọmọ wọn kàn. Kò fẹ́ jẹ́ káwọn ọmọ wọn kí ó ṣiṣẹ́ yìí, kò fẹ́ jẹ́ kán kọrin wọn. Owó tí ń wá lọ́wọ́ Naira Marley kò rí, Naira Marley ò sì contribute sínú kínní wọn, donation tí wọ́n ń ṣe. Ó wá rán òbò lọ́ba ọmọkùnrin yẹn ò sì lu kò lùgúdẹ. Mùsùlùmí ni mùsùlùmí ò mọ̀ jẹ́ ẹni tẹ́sìn bá dùn la, kírísítẹ̀ ni kírísítẹ̀ ò mọ̀ jẹ́ tẹ́sìn bá dùn la, oníṣẹ̀ṣe ni oníṣẹ̀ṣe ò mọ̀ jẹ́ tẹ́sìn bá dùn la. Ẹ wà àwọn ọmọ rẹ̀, ẹ wà àwọn ọmọ Naira Marley, wọ́n jáde, wọ́n fi kúlúfú aláwọ̀ méjì sílẹ̀. Ó ti tó kó mọ́ pọ̀ jù. Wọ́n ké Súrátùl Bákárà kalẹ̀ lórí nẹ́ẹ̀tì. Orí mi sì gbá yìí. Àwa lọ́mọ Naira Marley tí mú gbónú. Ẹ wò jáàbù lára wọn. Tẹ́ ẹ bá ní bàbá ò dáa, ọmọ ò sún wọn. Ilé làwọ̀ ká tó sọmọ lórúkọ ni mo fi ní ẹjẹ́ á ṣẹ́ẹ̀kì Ìyábọ̀. Ńbo ló ti ìdílé wọn? Mo tó ń tó sọ. Ẹ má ṣi ọ̀rọ̀ mi gbọ́, ẹ̀yin gómìnà kankan láti ó tó gẹ́. Àtẹ̀yìn olórí olórí ló ní mọ́tò ni o, ló ní bọ́ọ̀sì ni o, ló ní mọ́rúwá ni o. Ìrànlọ́wọ́ ọlọ́ọ̀ni ẹ wá àwọn eléyìí o, ìkà ni wọ́n o. Dàbí mo ṣe dà wọ́n fẹ́ ṣe tó bá lọ jẹ́ pé ọmọ Delta kan ìní Sam Larry àti Naira Marley, Ìyábọ̀ Òjó, wàláì á ti kọ RIP sí ẹ. Ọmọ Delta tàbọ̀ ọmọ ròbò tàbọ̀ ọmọ Yíbò, ọmọ ọlọ́mọ kan ní ń tẹja tó lóun dínwó ẹja o, kán kọ́kọ́ wá máa ra ẹ̀dínwó yẹn o, wípé nǹkan ti sọ o, káwọn náà sọ tiwọn kalẹ̀. Wọ́n mọ̀ pa á. Wọ́n ní bó ló ṣe sóúnjẹ kalẹ̀, wọ́n mọ̀ pa á. Débi ìwọ tó o bá káríà ọmọ ọlọ́mọ jẹ́. Naira Marley, congratulation. Sam Larry, congratulation. Àfi tí Ìyábọ̀ Òjó bá wá sí public, tó bá wá sí public, tó bá wá tọrọ apology lórí tiẹ̀ náà, kán tó wá tún bọ́ lórí ti Mohbad. Lórí ti Mohbad yẹn gan, bẹ́ẹ̀ bá tu fínífíní tẹ́ ẹ ti ka bọ̀ ọ́, ó ní tọmọ yẹn ti sọ àsọtẹ́lẹ̀ ní London. Mo tún tún sọ, wọ́n mọ bọ́mọ yẹn ṣe tó. Ẹ̀yin Yíbò lẹ gbé lọ London, ẹ̀yin Yíbò náà lẹ tún invite rẹ̀ sórí show níjọ́ tó dé. Ẹ̀yin náà lẹ tún lọ ìyàwó olórí burúkú, ìyá òṣì. Ẹ wá ru gbogbo ẹ̀ lé dókítà lórí, ẹ rù lé bàbá Mohbad lórí. Ọlọ́run ó bì í.